إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. نحمده سبحانه ونشكره ونستغفره ونتوب إليه ونصلي ونسلم على من لا نبي بعده محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. ثم أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ثم أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ síwájú Ọlọ́run ọba wa, ọba tí ó dá gbogbo ayé àti ohun tí ń bẹ nú ẹ̀, ó sì wá dá gbogbo ohun tí ó máa jẹ́ ẹ̀tọ́ fún ẹnìkọ̀ọ̀kan wa. Ń pín lágbájá ọmọ lágbájá, nǹkan báyìí ni ó tọ́ sí ẹ láyé ní ohun tó fẹ́ ní. Ọba náà ló dá bẹ́ẹ̀, ó sì tètò ẹ̀ bẹ́ẹ̀. Ọba yìí, òun ni ọba tí ó kẹ́ gbogbo nǹkan pátá láyé, kò sí ohun tọ́lọ́run ọba ò kẹ́. Tó bá wá di ọ̀la alkiyama, ìkẹ́ yóò wá di àṣàkẹ́, kò ní kẹ́ gbogbo èèyàn mọ́, nítorí pé tó bá kẹ́ gbogbo èèyàn lálkiyama, ọ̀dọ̀ wa àbòsí nìyẹn, Ọlọ́run sì í ṣàbòsí. Ọlọ́run wá mú kálukú yóò gbé sí ayé tó tọ́ sí. Ọba tó fẹ́ wá ṣe léyìn ti dédé, ọba náà la dúpẹ́ fún. Ọba yìí bí a ṣe pọ̀ tó lálkiyama, ó kápá ọjọ́ náà, ìyanjú ìṣirò iṣẹ́ fọba náà kò gbá ní kankan, kò gbá lásìkò kan. Léyìí tí fi ń tọ́ka sí pé agbára Ọlọ́run ọba ń kọ́ ó kọjá gbogbo agbára láyé, gbogbo agbára láyé ó ní láti tẹ̀ kọ̀kọ̀rọ̀kọ̀ fọ́ba tí agbára ẹ̀ ju tiẹ̀ lọ ni. Ọba tó lágbára yìí lọ́dọ̀, ọpẹ́ mọ̀ tọ́ sí o, àdúpẹ́ fún. Òun la wá bẹ̀ẹ̀ nísìn pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kó bá wa ṣe ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún ànábì náà, nítorí pé ànábì ńkọ́ olóore wa ló jẹ́, òun ló mú oore wá fún wa, òun ló wá ṣàlàyé Islam fún wa, òun ní jẹ́ ká mọ̀ pé tá bá ṣe léyìí aburú ni, ìyà ni ó gbẹ̀yìn ẹ̀, tí a bá ṣe léyìí báyìí ìkẹ́ ni, ìkẹ́ ni ó gbẹ̀yìn ẹ̀. Ó wá fi wálẹ̀ lórí ìlànà tó mọ́, ìlànà tó ṣe ká níbi kìkìdá ẹ̀ ìmọ́lẹ̀ ni, òkùnkùn kan ò sínú ẹ̀, orí ẹ̀ ló fi wá sí títí ó fi lọ. Kò wá sí ohun tí ànábì ò wọnú ẹ̀ láti ṣe àlàyé fún al-umma. Ó ṣe bó ṣe tọ́ bó ṣe yẹ, dájúdájú oore ló ṣe fún wa. Ọlọ́run kó bá kí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kọ́lọ́run má ṣe wá ní aláìmoore fún ànábì náà. Bá ṣe wá tọrọ fún, àtọrọ fún gbogbo ara ilé ẹ̀, Látòkè délẹ̀ wọn, láwọn ẹni tí wọ́n sin lọ́wọ́n ọba pẹ̀lú ànábì náà, láì gbàgbé àwọn sahabatul kiram, bí kọ́lọ́n kó bá ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ fún àwọn náà ní alkiyama, láì gbàgbé gbogbo àwọn ẹni tí wọ́n fi tẹ̀lé ti Ànábì wa Muhammad títí ọjọ́ kẹyìn ó fi dé. Àwa náà tí a wá ń tọrọ fún wa, kọ́lọ́n má yọ wá kónú kẹrẹ̀ mọ́ láyéláyé. Láì ní fa àsìkò gùn, nítorí pé àsìkò náà ó kúrú púpọ̀, kí a tó wọnú ọ̀rọ̀ wa tá a fi ṣera wa láǹfààní lénìí, a bẹ̀ Ọlọ́run ọba àlekíọlá fáwọn ẹni tí wọ́n ṣe alágbèkalẹ̀, tí wọ́n ṣe àgbékalẹ̀ ètò yìí, pé kó máa jẹ́ ètò ní ètò tí ó máa ṣe gbogbo ayé láǹfààní. Àwọn tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ pẹ̀lú làákàyè wọn àti owó tọ́lọ́run ọba tó fún wọn àti ara tọ́lọ́run ọba tó fún wọn tí wọ́n ń lò síbí, a bẹ̀ Ọlọ́run ọba fún wọn nípa iṣẹ́ tí wọ́n gbé kalẹ̀ yìí. Iṣẹ́ náà tó bá ń bẹ láyé, má jẹ́ ó kú. Tí wọn ò bá sí láyé mọ́, Ọlọ́run má jẹ́ ó kú. Ọmọ rẹ̀ tí ó jogun wọn bí dáadáa yìí, kọ́lọ́run kó yọ, kó ṣí ọ gbogbo àwọn ọmọ bẹ́ẹ̀. Ọlọ́run kó ṣí kí ni gbogbo àwọn ọmọ wọn bẹ́ẹ̀ láwọn ọmọ rẹ̀ tí wọ́n jogun wọn lẹ́yìn wọn. Iṣẹ́ tí wọ́n wá ń ṣe yìí, kọ́lọ́run kó ṣe ní àtẹ́wọ́gbà, kó má ṣe ní iṣẹ́ ń gbé kí ni Olúwa ṣe nínú ẹ̀ gan ká wá dàlù wọn láyà. Ọlọ́run má ṣọ̀rọ̀ wọn bẹ́ẹ̀. Gbogbo ohun tí ó sọ iṣẹ́ náà dín gbé kí ni àdálù ẹ láyà, Ọlọ́run má jẹ́ ṣe mọ́ràn wọn síbẹ̀. Ọlọ́run Ọlọ́run àti àìpé méjì rẹ̀. Àwa abẹ Ọlọ́run fún àwọn àfáà wa àgbà yẹn, olùdarí ètò yìí, ẹni ọ̀wọ̀ tá a fi tọ̀wọ̀tọ̀wọ̀ fi dárúkọ wọn, Dr. wa Abdulrahim Shitu Thani, gbé kí Ọlọ́run bá àlékí ọlá kó bá wa kọ́ ọmọ ṣe jù báyìí lọ, kọlọ́run kó ràn wọ́n lọ́wọ́, kọlọ́run kó tì wọ́n lẹ́yìn, kọlọ́run kó dúró tì wọ́n, kọlọ́run kó bú àṣírí wọn, kọlọ́run bá fi wọ́n lọ́kàn balẹ̀, kọlọ́run má jẹ́ kí Ìsìláàmù kó bàjẹ́ lára wọn ká tó kó láyé. Ìlọsíwájú ń bí ẹ̀sìn Ọlọ́run kó ṣe fún wọn, tàwọn àtàwọn ọmọ wọn àtàwọn ìyàwó wọn, Ọlọ́run kó bá wa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run Ọlọ́run àti àìpé méjì ọba náà, láì gbàgbé bàbá wọn, kọ́lọ́n jẹ́ kálkìyàmọ̀ kó dáa fún bàbá náà. Nínú àwọn ọmọ rẹ̀ tán fi ilẹ̀ láyé, ọ̀kan ni wọ́n nú ẹ̀ tí kan gbogbo àwọn ọmọ látòkè délẹ̀. Àwa gbérí àwọn àfáwà yìí báyìí fi kí gbogbo àwọn onímímọ̀ tí wọ́n ń gba eré ètò yìí báyìí kọjá, kọ́lọ́n kó bá wa lákìsí títí wọn náà. Ìdààmú Ọlọ́run má fi kàn wọ́n o. Ó ń bọ̀ ń bọ̀ ń taburú, Ọlọ́run dákun kó gbé kúrò fún wọn. Kọ́lọ́n kó bá wa fi wọ́n lọ́kàn balẹ̀, kó bù wọ́n láṣìírí, kó wọ́n láṣọ iyì, aṣọ ẹ̀yẹ. Ibi tí wọ́n bí kù sí láyé, kò sí ẹnìkan tó wà láyé náà tó pé. Gbogbo wa à ń gbìyànjú ni, àmọ́ Ọlọ́run bá sì tó, àmọ́ Ọlọ́run bá tẹ̀lé tó, gbogbo apáta à ń gbìyànjú ni. Ibi tá a gbé kù sí láyé dá, Ọlọ́run kó tó ẹnì kọ̀ọ̀kan wa ṣe, kó sì kọ́ wa mọ́ ṣe. Ibi tá a gbé dá síbi dáadáa lọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run kó jẹ́ ká lè ṣe jù bẹ́ẹ̀ lọ, ládàá wa kó lè bá kún kẹ́kẹ́ díẹ̀díẹ̀ tá ń ṣe náà tọ́lọ́run ti gbà á, kọ́lọ́run kó ṣe ládẹ̀ ní àdìpèlé fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run Ọlọ́run àti àìpé méjì rẹ̀, la hawla wala quwwata illa billahil aliyyil azim. Gbogbo àwọn amójú ẹ̀rọ tí wọ́n ń to gbogbo ẹ̀, tá ń gbé sọ́tún gbé sósì, Ọlọ́run kó bá wa dúró tì wọ́n o. Ọlọ́run má dojú àdúrà ti àwọn náà. Ihun tó ti dánú ọ̀rọ̀ wọn, Ọlọ́run má bàjẹ́. Èyí tó kù díẹ̀ káàtó, Ọlọ́run kó dákun kó bá wa tún ṣe láìpẹ́. Kán jèrè ayé wọn o, kán jèrè ara wọn, kán sì jèrè àwọn ọmọ, kán jèrè àwọn ìyàwó, kán jèrè àwọn ọkọ wọn àtàwọn ẹbí wọn látòkè délẹ̀. Gbogbo apáta aljanna Firdaus, kọ́lọ́n jẹ́ kárí wọ̀ láì jìyà láì ṣírò iṣẹ́. Ọlọ́run Ọlọ́run ọba, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tí a fi sọ̀rọ̀ fúnra wa lénìí, òun náà ni ọ̀rọ̀ nípa kíní kan tá ń pè ní alqana'a àti àwọn àǹfààní tí ó wà fún, àti àwọn ọ̀nà tí yàn máa ń gbà tí yàn fi ń rí múnú ìgbésí ayé sábà àǹfààní náà tí ó wà fún. Alqana'a èdè Lárúbáwá ni. Kí là ń pè bẹ́ẹ̀?
Òun náà ni ayọ̀ ọkàn. Kíyàn láyọ̀ ọkàn, kíyàn rọ̀rọ̀ pẹ̀lú ohun tọ́lọ́run bá bá ṣe fúnyàn kúrò níbi gbogbo ohun tó bá jẹ́ tẹlòmíì. Kíyàn rọ ọ̀rọ̀ láti inú ọkàn pé lágbájá èyí tọ́lọ́run ṣe fún ni, ọkàn ọkàn mi pẹ̀lú ẹ̀, èyí tọ́lọ́run bá ṣe fẹ́mi náà òun ní òun ló jẹ mí lógún. Kíyàn ní ẹ̀mí bẹ́ẹ̀ kó wá dúró lérí bẹ́ẹ̀ lẹ́ni tí ń ṣe ìṣẹ̀mí bẹ́ẹ̀ nu gbèsè ayé ẹ̀. Òun tá à ń pè ní kíni? Ayọ̀ ọkàn nìyẹn. Àbí ìmá máa na ojú sí ohun tọ́lọ́run ọba tó ṣe fẹ́ lòmíì, léyìí tí ó máa bí kéta àbí ẹ̀gàn gbé kí ló àtẹ̀jẹ́ gan gbogbo ohun tọ́lọ́run kó fún náà. Kíyàn lẹ́mìí bẹ́ẹ̀, òun lá ń pè ní kíni? Al-qana'a, ayọ̀ ọkàn. Ayọ̀ ọkàn yìí, Ọlọ́run ọba ó bùn Ànábì wa Muhammad púpọ̀ sallallahu alayhi wa sallam. Ọlọ́run fún gan. Ayọ̀ ọkàn ló fi ṣiṣẹ́ mí ayé ẹ̀ títí ó fi lọ. Ó wá ń jẹ́ ní iyì ǹgbà tó kò láyé. Ǹgbà tó lọ tán, iyì náà ò tán. Eléyìí wá jẹ́ ohun àfilélẹ̀. Ó jẹ́ ẹ̀kọ́ tí ń pọ̀lú ẹ̀ láti kọ́, tí a lò ó, tá a fi ṣiṣẹ́ ṣe, tá a sì wá kọ́ àwọn ọmọ àtìyàwó, tá a kọ́ àwọn ọmọ àti ọkọ wa gbọ̀nà tó yẹ kíyàn gbà fi gbé ẹ̀kọ́ sínú ìgbésí ayé èèyàn àti àwọn alábàágbé látòkè délẹ̀ àti gbogbo ẹni tí ọba kángun sí wa lọ́rẹ̀ẹ́ lára sábà àǹfààní tó wà ní inú ẹ̀. Ànábì tọ́lọ́run jogún kìíní yìí fún tó lóyìí, Ọlọ́run ní ànábì náà ní kẹ́yìn gan lára kẹwò kọ́ ṣe níbi kìíní báyìí àti àwọn nǹkan míì náà. Ọlọ́run fi sọ ní Al-Qur'an bí kìíní laqad kana lakum fi rasulillahi uswatun hasanatun liman kana yarju Allaha wal yawmal akhir. Ọlọ́run ní laqad kana lakum fi rasulillah. Ọlọ́run ní ń bẹ fún yín o lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam uswatun hasana, ìkọ́ṣe dáadáa ń bẹ fún yín lára ànábì. Bí ń tọ́ka sí pé gbogbo ohun tá a bá ṣe láyé ńkọ́, a ní láti gbé ànábì sí ìdúró báyìí. Ń gbé báwo ló ṣe ṣe, báwo ló ṣe ṣe, báwo ló ṣe ṣe, òun láwò tá a fi rí ṣe tí ó fi já sí pé gbogbo iyì tọ́lọ́run tó fún ànábì ńkọ́ yóò máa tọ́ sẹ́wà pápá. Ǹjọ́ ọ̀nà tá a lè gbà nìyẹn. Ìjọba tó fún ànábì kìíní báyìí ńkọ́ oníkákọ́ṣe ẹ̀ sábà àǹfààní tó wà ní ara ẹ̀ kó má bàa fò wá dá, kó má bàa ṣe kíni, kó má bàa fò wá dá. Ǹjẹ́ ayọ̀ ọkàn ẹni pé abùkátẹ̀ sábà ìtumọ̀ ta fún lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ rí Lẹ́fì máa rí bí gbogbo ẹnikẹ́ni tó bá ní kíní báyìí lọ́wọ́ lọ́wọ́, ẹni tó bá ní lọ́wọ́, kí làwọn nǹkan tí ó máa jẹ́ àǹfààní tí ó máa ti bẹ̀ yọ fún. Eré ẹ̀ lábọ̀ sí báyìí. Àkọ́kọ́ nínú ẹ̀, bí ẹ bá láyọ̀ ọkàn lórí nǹkan ìwọ̀nba tọ́lọ́wọ̀n ọba tó ṣe fún tó máa lóore, ń pé òdiwọ̀n tọ́lọ́run gbé fóun yìí báyìí sẹ́, Ọlọ́run rí pé òdiwọ̀n tó tọ́ sóun lágbo yìí ni. Kìíní yẹn ó jẹ́ sábàbí tí ó jẹ́ ìfinimọ̀nà fún lọ bí pé ó yẹ kí n dúpẹ́ fọba tó ṣe léyìí. Bàtọ́lọ́run bá fún ẹ ní 500 000 àbí 100 000, tó wá rẹ́ nìkan láyé, Ọlọ́run fún ní 3 millions, 4 millions lápèjúwe.
Tó bá láyọ̀ ọkàn, ó máa rí pé ohun tọ́lọ́run bá ṣe fún ẹ ó kéré sí ohun tó ṣe fún onítọ̀hún. Tó bá sì wá rí bẹ́ẹ̀ sẹ́, kìíní yóò ní jẹ́ kó dúpẹ́ oore tọ́lọ́run bá tó ṣe fún ẹ. Kí ló sún ẹ débẹ̀? Àìláyọ̀ ọkàn. Ń já sí pé ìláyọ̀ ọkàn kọ́, àǹfààní tí ó mọ̀ tibẹ̀ jáde ní pé kí ni ẹ̀mí ẹ̀ ó lọ bí ń pẹ́ ni tó ṣe léyìí, ó yẹ kí n dúpẹ́ fún un. Jẹ́ nínú àǹfààní tí ó ti bẹ̀rẹ̀ ní pé kí ni kó dúpẹ́ fún bá náà pé ah, Alhamdulillah, èmi náà wà ní tọ́lọ́run fún ní 500 000, fún ní 300 000, 100 000 láyé tèmi náà, Ọlọ́run fún mi ní 10 000, 5 000 francs, Alhamdulillah, láti inú ọkàn. Ọlọ́run ní tó bá lọ ṣe bẹ́ẹ̀, la in shakartum la azidannakum. Fún tó ṣe yẹn, tó dúpẹ́ fún mi lórí ìdíwọ̀n àwọn bá tí mo fún ẹ pé ohun tó tọ́ sí ẹ lágbo yìí ni, ń ṣàlékún ẹ̀ fún ẹ. Ó rí oore gbà sí. Oore yìí ó lè má jẹ́ lára èyí tó fi dúpẹ́ fọ́lọ́run ọba náà, kó jẹ́ oore mi ìgbàbò mi, ìmú tí iye wa sí ń gbà mí nìyẹn. Lẹ́nu fi máa rí pé kí ni Ọlọ́run la in shakartum la azidannakum ló mọ̀ sọ. Owó tó fún mi yìí báyìí nísìn, mo dúpẹ́ fún lérí ẹ̀, ó náà kò lé sí, ń dínkù ni, ò ríran. Ó súnmọ́ kọ́lọ́hun tó gbé àlékún náà gbàbò mí fún ẹ. Bí kọ́lọ́hun má gbé gbàbò mí kó já sí pé kí ni lágbájá, a mọ̀ fẹ́ràn ẹ̀. Wọ́n àlìjánà ó lágbára gbogbo ohun tí ń ròyìn báyìí lọ, yẹ ká fi gbé pọ̀ ẹ̀gá alkiyama nínú àlìjánà. Ló fà gbọ́dọ̀ máa nárò jinlẹ̀, ká máa ṣe làákàyè níbi nǹkan kọ̀ọ̀kan tí bá ń ṣẹlẹ̀ fún wa lóògbé sẹ́yìn, bó ṣe lè wò kó kéré tó ṣe lóore, sọ gbólóhùn Alhamdulillah. Tó bá ṣe, òmòrí Ọlọ́run ọba nìyẹn, ó sì láyọ̀ ọkàn nìyẹn, torí pé ayọ̀ ọkàn yẹn ló sún ẹni bí kò sọ gbólóhùn Alhamdulillah. Tí ò bá síbẹ̀, wọ́n máa rí pé ìmọ̀ sọ gbólóhùn ọba náà nù lọ, ọmọ lágbájá, ọmọ lágbájá, àjọ ń ṣiṣẹ́ kankan náà ni 3 millions ní 500 000. Ọlọ́run ò ṣe tó, kò ṣe dáadáa o. Kátó gbásìkò tí mo wà ní mo bùkátà kẹrin mílíọ̀n 500 000 ló wá jẹ́ kí n ṣe kúngẹ̀. Kò lè yé ẹ, ọmọdé ni ẹ, ó yẹ kó kẹ́kọ̀ọ́ jìnnà. Kó yẹ kí ni? Kó kẹ́kọ̀ọ́ jìnnà. Ǹjẹ́ àìláyọ̀ ọkàn kọ́, òun ní mú ni kọlu ìkẹ́ Ọlọ́run ọba, ní mú ni fa ìkẹ́ Ọlọ́run ọba sẹ́yìn fúnra ẹ ní pé kò yẹ kó tọ́ sí mi. Ǹjẹ́ lábẹ́ eléyìí, ẹ̀kọ́ tá a rí kọ́ níwọ̀nba ni wípé tó bá rí oore Ọlọ́run lára ẹ̀ ní ohun tó bùkátà sí, tó rí níwọ̀nba tí ò tó ohun tó ń fẹ́, gbà ń pé ìtọ́lọ́run bá tó kọ fóun nìyẹn. Ń gbé kí ni? Ìtọ́lọ́run bá ṣe kí tó kọ fóun nìyẹn, tóun láti dúpẹ́ lórí ẹ̀. Ọpẹ́ tó dún yẹn làǹfààní, àǹfààní ọpẹ́ tó dún yẹn kọ́ yóò tó wá fa àǹfààní míì wà tọ́lọ́run ṣe kí ni ìlérí ẹ̀ tó ṣàdéhùn ẹ̀. Bila in shakartum la azidannakum wala in kafartum. Tí bá lọ ṣá ìgbàgbọ́ tẹ́ láyọ̀ kan, kẹ́ dúpẹ́ fẹ́mi Ọlọ́run ọba lérí wọn bá tí mo ṣe fún yín, ó ní inna adhabi la shadid, ìyà mi le tí n bá náwó ẹ̀ sí ẹ ò ní gbádùn mọ́, tó tẹ́sán mi lórí ń ṣe ẹlẹ́rú tí ò ní rí nǹkan kan, kò ní rí nǹkan kan mọ́, ó tọrọ jẹ fi kú ni. Wọ́n yẹ kí ni? Ó tọrọ jẹ fi kú. Kọ́lọ́run kó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ lábẹ́ eléyìí báyìí ńkọ́, kí a máa náyọ̀ kàn kọ́, ìmọ̀ ń jẹ́ kíyàn dúpẹ́ oore fún Ọlọ́run ọba léyìí tí ó fa sábàbí tí ó fi rí oore míì gbà. Ayọ̀ kan nínú àwọn àǹfààní tó wà fún láyé, ìmọ̀ ń jẹ́ kíyàn ṣe ìṣẹ̀mí mímọ́, ìṣẹ̀mí àlàáfíà, ìṣẹ̀mí ìfọ̀kànbalẹ̀, ìṣẹ̀mí kíni? Mímọ́, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, ọkàn ó balẹ̀, àlàáfíà ó tu ẹnu ara, torí ó ti gbàgbọ́ pé ah, èyí tó ń rí ibà iṣẹ́ ẹ̀hẹ́ o, ìpín tòun ni, tóun ò gbọ́dọ̀ ná ojú jìnnà mọ́.
Al-qana'a ni mo ṣe bẹ́ẹ̀, ayọ̀ ọkàn ni mo ṣe bẹ́ẹ̀. Ó ń bọ́ kan náà balẹ̀, ó mímí àlàáfíà, ó mi wá lẹ́ni tí ń mọ oore ohun tọ́lọ́run ṣe fún ẹ ní ìgbésí ayé. Ọlọ́run bá àlekí ọlá sọ fún Ànábì wa Muhammad al-Qur'an pé man amila salihan min dhakarin aw untha wa huwa mu'minun falanuhyiyannahu hayatan tayyiba. Ọlọ́run ní gbogbo ẹnikẹ́ni tó bá ṣiṣẹ́ dáadáa kan láyé tó ń sì jẹ́ mùmínì, kọ̀ndíṣọ́nà ni ẹ̀san tí ó jẹ́ tiẹ̀ níbi kíni á mú ṣe ìṣẹ̀mí ìfọ̀kànbalẹ̀ láyé. Kí ni ṣe dáadáa náà? Ayọ̀ ọkàn tó ní. Kí ló sùn débẹ̀? Ìgbàgbọ́ tó ní sọ́ba ẹ̀ ló sùn débi iṣẹ́ dáadáa tó ṣe. Ẹ̀yẹ tá a mọ̀ sáyọ̀ ọkàn. Tó bá ti rí bẹ́ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ìṣẹ̀mí ayé ó jẹ́ ìṣẹ̀mí ìfọ̀kànbalẹ̀, ìṣẹ̀mí àlàáfíà, ìṣẹ̀mí kí ni? Ìrọ̀rùn. Ọlọ́run dákun, ayọ̀ ọkàn, Ọlọ́run kálá kó bùn mí o, kó bùn àwọn ará ilé mi, láwọn ìyàwó àtàwọn ọmọ àtàwọn òbí mi o, àtàwọn ẹbí mi látòkè délẹ̀, àti gbogbo àwọn tí ń fẹ́ ti tèmi àtàwọn tí ò fẹ́ tèmi náà, Ọlọ́run bá ń bùn àwọn náà. Ọlọ́run Ọlọ́run àtàyè pé méjì rẹ̀ lẹ́fìrí pé Al-Qur'an wàláhì ìkẹ́ ńlá lọ́lọ́run fi ṣe fún ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kọ́lọ́n kó dákun Al-Qur'an, Ọlọ́run mọ́ yọ kó nu ọ̀rọ̀ wa nù gbèsè ayé wa. Kọ́lọ́n kó dúró tiwájú báyìí lọ. Àyà yìí báyìí tí a tún fúnra wa, tí a pè ìṣẹ̀mí tó rọrùn yìí báyìí, tẹ́ ń pé Al-Qana'a ló mú wa. Ọ̀pọ̀ nínú àwọn olùmọ̀ gẹ́gẹ́ bí Ibn Abbas àti Ali radiyallahu anhu, àwọn ló tú àyàtọ̀ tayyiba kíni fún wọ́n tú sí kíni Al-Qana'a. Al-Qana'a ayọ̀ kan lẹ́ni tí ó gbà fọ́lọ́run bá ń pè ìtọ́lọ́run ṣe fún mi yìí kọ́ òun gangan ti tèmi. Tó bá jẹ́ bẹ́ẹ̀ nínú iṣẹ́ olóore tó yẹ ká ṣe láyé náà ní ká máa ní ayọ̀ kan, ká gbìyànjú ká má yọ ìgbàgbọ́ wa sí ọba wa, ká má yọ sẹ́yìn, ká gbé sí ọkàn kan báyìí pé Ọlọ́run bá nìkan la gbàgbọ́. Ẹ̀san tí ó máa jẹ́ tiwa gẹ́gẹ́ bí àǹfààní ni pé ìṣẹ̀mí ayé wọ́n ṣe kí ni, ń jẹ́ ìṣẹ̀mí tó rọrùn, ìṣẹ̀mí tó jẹ́ ìṣẹ̀mí ìfọ̀kànbalẹ̀. Ara ẹ̀ ó jókòó dáadáa, ọpọlọ tutù wá. Tọkàn bá ti balẹ̀, ọpọlọ ò gbádùn. Kọ́lọ́n kó dákun kó mọ́ dà wá lórí rí, kọ́lọ́n kó mọ́ bà títí wá jẹ́. Èyí tá à ń sọ yìí, a sọ fún nǹkan méjì: ọ̀rọ̀ ẹjọ́ kọ́, ọ̀rọ̀ àròyé kọ́, ọ̀rọ̀ ń pé kí n jàǹfààní, ẹ̀yin náà kẹ́ jàǹfààní, èmi àti ẹ̀yin kárí orí Ọlọ́run ọba gbà láyé, ìyà sàárè kó má tọ́ sí wa, gbangba kìyàmà kó rọrùn pátápátá, kárí aljanna Firdaus kárí wọ̀ láì jìyà láì ṣírò iṣẹ́. Bí tá à ń lọ nìyẹn. Ọlọ́run má ṣe ẹ̀ràn wa ní ẹ̀ràn ya láyé ní kọ̀kọ́ sàárè gbangba kìyàmà. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Mo ń bọ̀ mí tí dé.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, a dúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àtọrọ fáwọn ará ilé ẹ̀ àtàwọn sàhábà rẹ̀ ní àtòkèdélẹ̀ wọn, àti gbogbo àwọn ẹni tí wọ́n fi tẹ̀lé ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi di ọjọ́ àjínde, ọjọ́ ìṣirò iṣẹ́ tí ò ní dàrú mọ́ Ọlọ́run ọba lọ́wọ́, ọjọ́ ẹ̀san Tí Ọlọ́run ọba tí ó gbé kálukú sí àyè tó tọ́ sí. Kọ́lọ̀ má jẹ́ á rìnrìn òfò láyé léyìí tó ṣe sábàbí ìyà fún wa ní gbangba alqiyama. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Alqana'a fawaiduha. Ayọ̀ ọkàn léyìí tá wà lórí ẹ̀ fúnra wa, àti àwọn àǹfààní tí ó lọ́mọ àti àwọn ọ̀nà tí a máa ń gbà fi rí mú orí ẹ̀ la wà fúnra wa jàmá. Àti ka méjì káwọn gbàgbé o, kọ́lọ́n kó dúró tẹnu kọ̀ọ̀kan wa. Nínú àwọn àǹfààní tó wà fún ayọ̀ ọkàn láyé, ẹ máa ń fa èrè ń jẹ sínú ìgbésí ayé èèyàn, èèyàn máa ń jèrè, é sì máa ń jẹ́ kí èèyàn rí ìró ìdùnnú gbà lọ́dọ̀ ọba tó dá èèyàn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní qad aflaha man aslama. Ànábì ní ta bá ń fẹ́ni tí ó jèrè láyé, ó ní dájúdájú ẹni tó jèrè òun náà lẹni tí ó gbà fún ọba rẹ̀, tó gbà fún Ọlọ́run ọba, tọ́lọ́run ọba ló ń ṣe, ó fi ìgbésí ayé ẹ̀ fún ọba náà. Gbogbo ohun tọ́lọ́run ọba ṣe fún ó láyọ̀ kan lérí ẹ̀, ó dúró sérí ẹ̀, kò jára mọ́lẹ̀. Ọmọ nǹkan Ọlọ́run ọba tòun kọ́ kì í ṣaburú, èyí tó ń rí láburú yẹn ọjọ́ aburú ni aburú kọ́, nǹkan kan bẹ lẹ́yìn ẹ̀ tí ń jẹ́kẹ̀ ẹnìkan ò lè ṣe àyàfẹ́ ni tó bá ṣe kíni, tó bá gbà fọlọ́run ọba tó ju pàjù sẹ́lẹ̀ fún pé wọn nìkan ni ọkàn ẹlẹ́ fọba náà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní gbogbo ẹnikẹ́ni tó bá lè ní nǹkan yẹn lọ́wọ́, Ànábì náà ti jèrè. Kò tán síbẹ̀, wọ́n ní wàrúzìkọ́ kàfáfàn, gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run bá fún ní ẹ̀mí pé ó tó mi, èyí tó ṣe yìí mo gbà á, ó yẹ mí, ọdọ́gba fún mi, Ànábì náà ti jèrè. Tí ó mọ nájú tó mọ wá fẹjọ́ sùn káàkiri bí ẹwọ ohun tọ́lọ́run bá ṣe, ṣe màsọ́nà kan là ń ṣe, ẹwọ ohun tọ́lọ́run ṣe ń gbé kí náà wá fún pé ta ló ń fẹjọ́ fi sùn náà? Ta lẹni tó ń fi ọjọ́ ẹ̀ fi sùn? Ẹ ká ṣe làákàyè. Ta lẹni tó ń fi ẹjọ́ fi sùn? Ta lẹni tó ń fi ẹjọ́ ẹ̀ fi sùn? Ń fẹjọ́ sùn ẹ̀dá, ẹjọ́ Ọlọ́run fi sùn ẹ̀dá, kí ló fẹ́ jẹ sí? Ọ̀rọ̀ ńlá. Àyè fi ẹjọ́ ọba wa fi sùn ẹ̀dá ìwọ̀, kọ́dà má dán o kò fi ẹjọ́ ẹ̀ fi sùn lọ́nà o, kí ló ṣe? Tó bá ń fẹjọ́ Ọlọ́run fi sùn Ọlọ́run ọba, ohun tọ́lọ́run tó ń fún ẹ láyé kò tó ẹ ní ẹ ò gbá nìyẹn, kò ní mìíràn báyìí, mo dúpẹ́ fún ẹ lórí ẹ̀. Kì í wá ṣèwọ́ ń gbé Ọlọ́run fún ẹ níwọ̀nba náà, Ọlọ́run dákun ṣàlékún ẹ fún mi. Ìwọ kọ́, wọ́n sọ pé wọ̀ ni, kì í ṣèwọ́, ṣùgbọ́n kó wọ́n gbà yìí tó fún ẹ náà, kó yọ́nú sí i, kó dó sí rí bẹ́ẹ̀. Bọ́lọ̀ ń bá fún ẹ ní kinní tí mò ń wí yìí nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu, Ànábì ní ó ti jèrè. Ànábì wa tẹ̀síwájú ní wa qanna'ahu Allah bima atahu. Ọlọ́run wá bùn láyọ̀ ọkàn lórí nǹkan tó fún. Ngbó tó mi, Ọlọ́run bùn. Ọdọ́gba fún mi, Ọlọ́run bùn. Mo yọ́nú sí, Ọlọ́run bùn. Ànábì ló ti jèrè. Nítorí pé Ọlọ́run ló fi gbogbo nǹkan ẹ̀ fún pé ẹ̀hẹ́ o, bó ṣe ṣe, mo dúpẹ́ fún ẹ lórí bẹ́ẹ̀. Àmọ́ pọ̀ lọ́dọ̀ ẹ o, tó bá lè fún mi fi kún. Kì í ṣe wọ́n. Àmọ́ ìgbésí àkọ́kọ́ ni pé láyọ̀ kan. Àṣẹ Ọlọ́run ni mọ́ ń bùyàn. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ńkọ́, Allahumma rzuqni al-qana'a warzuq ahli al-qana'a wa asdiqa'i wa ulama. Innaka ala dhalika qadir. Kama tó lọ́dọ̀ lọ́wọ́ ọba. Ìkọlọ́n kó bùn wá láyọ̀ kan. Irinṣẹ́ ni o. Tẹ̀gbọ́n tánàbí wa Muhammad sọ nísìn. Ànábì tí kìí purọ́ ní gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run bá bùn láyọ̀ kan, ó ti jèrè.
Aflaha. Ó yẹ kí ni? Ó jèrè. Ǹjẹ́ pé kí ni kò ṣiṣẹ́ àṣedànù mọ́ nìyẹn. Bàbá sọ ń pàgbẹ́ lọ sóko, ó fi gbogbo òwúrọ̀ ayé ẹ̀ dọ̀sán, ó fi kọkó gbin àgbàdo, ó gbin pákí, gbogbo nǹkan kan. Kíní wá ṣẹ́ ewé yọ látilẹ̀, ó wá débi tí ó ti máa yọ èso, ó wá jẹ́ pé ọmọ èso ní yọ, tá fi wá parí ẹ̀ ńkọ́, á rí pé gbogbo èso tó padà gbìn ó di ṣiṣẹ́ mọ́jèrè, kò ní nǹkan kan ká mọ́. Kọ́lọ́run má ṣe iṣẹ́ wa níṣẹ́ àdánù, iṣẹ́ tá a ṣe tá a ní rírì ẹ̀jẹ̀, kọ́lọ́run má ṣọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa bẹ́ẹ̀. Ọlọ́run Ọlọ́run àti àyè pé méjì rẹ̀. Ǹjẹ́ a ṣiṣẹ́ mọ́jèrè? Ọlọ́run má ṣọ̀rọ̀ wa bẹ́ẹ̀ o. Kọ́lọ́run kó yọ wa kó nù ìrànyàn bẹ́ẹ̀. Àyèmọ́ láyọ̀ kan òun ní súnyàn débẹ̀. Kọ́lọ́run kó dúró tìwájú báyìí lọ. Ó di mẹ́ta. Ẹlẹ́kẹ̀rin, ṣẹ̀rí àǹfààní tí ń bẹ fún ayọ̀ ọkàn, ọ̀kan tún nínú ẹ̀. Alwiqayatu mina dhunub, a máa ṣọ́ni, a máa jẹ́ sábàbí ààbò fúnni kúrò níbi àwọn ẹ̀ṣẹ̀ tí a ń fà sínú ìgbésí ayé fúnra wa, tí ó máa jẹ́ kí ọkàn wa kó bàjẹ́, kọ́kàn wa kó kú láwọn ẹ̀ṣẹ̀ tó já sí pé ó máa ṣokùnfà wípé àwọn iṣẹ́ dáadáa tá à ń ṣe láyé kẹlòmíì máa jèrè ẹ̀ tó máa ba gbogbo ẹ̀ jẹ́. Bá ṣiṣẹ́ láyé tẹ́lẹ̀ máa ń jèrè iṣẹ́ ẹ̀, wọ́n bá iṣẹ́ ẹ̀ jẹ́ nìyẹn. Máa ṣọ́yàn mẹ́ lọ́nà wo? Ìgbà tọ́lọ́run bá ṣe nǹkan fún ẹ tó gbà tó yọ́nú sí tó dúpẹ́ fún lórí ẹ̀, ó ní pé àti wo nǹkan oní nǹkan pẹ̀lú ojú ẹ̀gàn, ojú ẹ̀gàn yóò lè fún ẹ, ojú kéta yóò lè fún ẹ, ojú ìmọ̀ sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn láìda yóò lè fún ẹ. Nítorí pé ìtọ́lọ́run bá tó ṣe kíni tó ṣe fún ẹ ńkọ́, ọ̀dọ̀rọ̀dọ̀ tàbí ó ti yọ́nú sí, ìyọ́nú tó yọ́nú sí yẹn ńkọ́, òun náà jẹ́ sábà bí ìṣọ́ fún ẹ láti kó sínú àwọn nǹkan wọ̀nyí báyìí. Nítorí pé kíni, kí a máa pẹ̀gàn èèyàn ńkọ́, a máa jẹ iṣẹ́ ládàá èèyàn díẹ̀díẹ̀ bí iná ṣe máa ń jẹ igi. Iṣẹ́ tí máa ń ṣe nìyẹn. Ìyá ayọ̀ kan ńkọ́ yóò kó ẹyọ kó nú àwọn nǹkan wọ̀nyí báyìí pé kò má ní kẹta lẹ́mìí, kò má ní ẹ̀gàn lẹ́mìí, léyìí tí ó máa jẹ iṣẹ́ ládàá ẹ̀ díẹ̀ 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 tó ní padà rí nǹkan kan mọ́. A rí pàǹfààní ńlá eléyìí báyìí. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, kí ló tọ́ sí wa báyìí? Ká gbìyànjú láti yọ́nú sí ohun tọ́lọ́run bá ṣe fún wa bó ṣe lè kó mọ́. Ẹ má gbọ́. Orí ayé tó má gbé sọ́nà yìí mọ́ yìí díẹ̀ láàrin mú ni wàláhì. Gbogbo owó ayé a lè ní tán, gbogbo ìyàwó ayé a lè fẹ́, gbogbo ọmọ ayé a lè bí láàmú dáadáa, gbogbo ilé ayé a lè kọ́, wíwọ̀ nìkan ó tó bẹ́ẹ̀, díẹ̀ náà ni kò sí gbogbo tó lè ní láyé díẹ̀ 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 náà yọ́nú sí díẹ̀ náà kó lè bá fi róore gbà, iṣẹ́ ọwọ́ ẹ̀ kó má bàa bàjẹ́. Kàn nínú ọpọlọ ń pé kí ni bó ti lè wù kóre kó dùn tó kó ṣe kíní kan tó sẹ́, gbogbo ẹ̀ ò lè ní wàláhì díẹ̀ náà lónìí ṣím lónìí bó ti wù kó pọ̀ tó. Ní ọba jẹ́ milliardaire du monde, wàláhì díẹ̀ lórí inú owó, mo fi Ọlọ́run bá bọ́ wá fún yín, milliardaire du monde díẹ̀ lónìí, ìṣirò yóò sì lágbára o. Lọ́ fi já sí pé ìmáa ná ojú gùn jìnnà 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 ihun tí ń bí ṣé wọn ní bí mẹ́ta máa para wa káàkiri nísìn? Obìnrin kó máa jó ní hòhò, obìnrin kó máa rìn ní hòhò, ṣé wọn ló bí? Milliardaire du monde yóò bọ́ sí hòhò, yóò fi máa jó torí owó, owó náà kó pọ̀ sí kó pọ̀ sí kó Ọlọ́run sì ń kó fún wọn láyà gbébi tán ná sí. Ọyá àìmọ́láyọ̀ kan níwọ̀nba àwọn tọ́lọ́ ṣe fún yàn níwọ̀nba ló sọ adìkẹ́ tí ń gbégbó. Ọyá àìmọ́láyọ̀ kan ló sọ ẹni tí ń gbégún. Àìmọ́láyọ̀ kan ni ọba láyọ̀ kan ó dúró sísọ yẹ jẹ́ oúnjẹ pẹ̀lẹ́gún gbígbé nítorí èlò. Àìmọ́láyọ̀ kan ló gbẹ́ kúrò lónìí káàkiri lóòrùn káàkiri.
Àìmọ́ láyọ̀ kan ní dúpẹ́ fọlọ́run ba lẹ́yìn tọ́lọ́run bá fún ẹ níwọ̀nba. Dúpẹ́ fọlọ́run kó mọ ohun tó ń ṣe láyé náà. Tó Ọlọ́run kọ́ gbọ́ àmọ́ ṣe wàláhì àsọ̀rọ̀ kíta àsọ̀rọ̀ pé gan àbí kíní kankan kan àbí kórìíra ẹ̀ kan lọ ọ̀rọ̀ pẹ́ sí wà bá wo dáadáa yín pọ̀rọ̀ ọ̀fẹ́ là ń bára wa sọ. Ọ̀rẹ́ ń bẹ kí ni kájọ jèrè ká mọ Ọlọ́run ọba ká dúpẹ́ fọlọ́run là ń bára wa sọ. Gbogbo tá ń kà sábẹ́ yìí báyìí fẹ́ ń gbé kí ni àǹfààní wà náà wọn náà dúkòkò ronú wò láyọ̀ kan kó dúró tí Ọlọ́run ọba ẹ̀ wọn Ọlọ́run bá ṣe fún ẹ níwọ̀nba dúpẹ́ sórí ẹ̀. Ǹjẹ́ ohun tí ń bí nìyẹn? Tó bá dín pé ọ̀fẹ́ láyọ̀ kan náà sẹ́ ó ní pé ó dídí máa bínú lódìdí lójijì sẹ́ni tí ó ṣẹ̀ sábà ń pọ́ Ọlọ́run bá ń kọ́ ó fún òun ju èyí tó wà lọ́wọ́ títí ẹ lọ. Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀ lásán, ó ní nǹkan tó fà kọ́dà wàláhì ó lè jẹ́ àdánwò fẹ́ni títí ẹ pọ̀ kí tiẹ̀ kó jẹ́ ìkẹsàn kó jẹ́ ìdánwò fún tọ̀hún tí ó lè pàṣẹ kó jẹ́ kí ni tiẹ̀ kó jẹ́ ìkẹsàn àmọ́ núrò náà ló fẹ́ tó dá àrídọ̀ bí qada illahi wa qadarihi ká yọnu sí ohun tọ́lọ́run bá kọ fún wa ń pé lábájá èyí tó fẹ́ kẹ́ lágbo yìí òun nìyẹn. Ọmọ yẹ́ ẹ̀ kan wà ó kọ́lé mẹ́ta mẹ́rin papọ̀ níláńlá ilé mọ́rùn papọ̀ òun á kọ́yọ̀ kan wọ́n á bẹ̀rẹ̀ sí ní pẹ̀gàn ẹ̀ pé ó ń gbójú bá ṣe ara ẹ jẹ́ àyè má ní ayọ̀ kan kò tí ò tí gbẹ̀rẹ̀ bí kọ́yọ̀ kan ẹni tó kọ́ rárá kọ́ ṣé gbogbo ìgbésí ayé láti kékeré tó fi dàgbà ó fi kó láyé lè mẹ́hẹ́yà ló gbé irun ronú fi san orí tó fi kó láyé ni ṣọ̀tẹ̀ ní ìrẹsì jẹ́nu létí tiẹ̀ èèyàn ń bẹ láyé gàrí ni yóò máa fi kan fi ràn kan ni tó fi kó láyé. Ìjọ tó bá wá rí ìrẹsì jẹ ọdún ńlá náà ṣe ń lé wọn jọ náà. Yẹ ká mọ gbogbo eléyà. Ìyẹn tá a bá lọ ṣe bẹ́ẹ̀ ńkọ́ ẹ máa ń bí ẹ̀gàn kéta ìbínú òdì òdì sọ́mọ ìyá èèyàn tọ́lọ́run ní kí tiẹ̀ kó pọ̀ gbòtìyàn lọ díẹ̀ kan léyìí tí mi tọ́ka sí pé àgbà títọ́ Ọlọ́run ọba nìyẹn. Tó bá ti ṣe bẹ́ẹ̀ bó ṣe ń pẹ̀gàn ọmọ ìyá ẹ̀ ńkọ́ ìpẹ̀gàn yẹn ńkọ́ yóò máa jẹ iṣẹ́ ládàá ẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. Tó bá ṣọ́ra iṣẹ́ ládàá ò ní padà ní kankan mọ́ wájú Ọlọ́run. Tó dáhùn tán lè ṣe sọ fún nìyẹn. Kọ́lọ́run bàlá ní jùlọ kó dúró tiwa kó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa kọ́lọ́run kó mọ́ sọ wá nù. Ìláyọ̀ ọkàn láyé nínú àwọn àǹfààní tó wà fún ní máa ń jẹ́ kíyàn ní iyì, ó ní iyì láwùjọ. Àwọn èèyàn ó kọ̀nsìdírí ẹ̀, wọ́n gbé e sípò tó yẹ, nítorí pé tó bá jẹ́ ní tó láyọ̀ kan ní òdiwọ̀n ohun tọ́lọ́hun tó fún ẹsẹ̀ àti máa tẹ́wọ́n pé ẹ dákun ẹ sì ní pọ́n mẹ́rin ń bẹ̀, ó sì ní 20 000 lọ́wọ́ lé. Kí ni pọ́n mẹ́rin fẹ́ ní ṣe pẹ̀lú 20 000? Gún kòkòrò ni. Oní 100 000 fún àlọ́wọ́ nílé tó jẹ́ tiẹ̀ pápá, wọ́n tún wá ń tọrọ owó káàkiri. Ṣọwárí ìmọ̀ tọrọ owó káàkiri yìí báyìí sẹ́, kódà fẹ́ni tí kò ní gan lára sẹ́, tí kò ní owó lọ́wọ́ ni òun tí ń tọrọ owó káàkiri sẹ́, ẹni pé value ó dínkù, àwọn èèyàn ní kọ́nsídírì láwùjọ dáadáa. Ẹ̀yàfà náà Ọlọ́run bá nìkan ṣo. Ǹjẹ́ ìmọ̀ tọrọ ńkọ́ ìmọ̀ ń dí èèyàn kù? Àmọ́ ó jẹ́ni tó láyọ̀ kan lérí pé lọ́wọ́lọ́wọ́ báyìí Ọlọ́run bá dédé màmá ó rán ibi sí ẹ, ibi oṣù kan ó rán sí ẹ ń pé ibi ló máa gbé, tó já sí pé kó máa tọrọ gbogbo ayé sẹ́ kò lè rán. Bọ́lọ́run ṣe kọ́ nìyẹn. Ọwá ní ohun tọ́lọ́run kọ yẹn ọ̀fẹ́ gbà, ó padà kàbùkù níbi pé òun tọrọ kí ló dé, wọ́n rán ẹ sí mi ni ọwọ́ lánàá ìjẹta ìjẹrin ó ní ló wá ṣẹ́ṣẹ́ ni. Tó bá ti ń di bẹ́ẹ̀ kí ló dé yẹn, àbùkù dé, aṣọ yìí kò lára ẹ̀ nìyẹn. Lóòótọ́ Ọlọ́run sọ lọ́nà Qur'an gbé lisa'ili wal mahrum ń gbé tábà náwó rẹ̀ síyàn láyé, àwọn ẹni tí wọ́n ń tọrọ ká má lé wọn nínú ilé ẹranko ká fún wọn, àwọn ẹni tí ò tọrọ gàtàrí gbọ́ bùkátà ká fún wọn. Ọlọ́run sọ bẹ́ẹ̀ lóòótọ́. Ìnú àyà mi sọ kí ni tó bá ní lọ́wọ́, qawlu ma'ruf khairun min sadaqati yatba'uha adha. Ọ bá ní lọ́wọ́ sọ̀rọ̀ rí, ọ̀rọ̀ rí yẹn sàrà lòun náà. Ṣùgbọ́n tó lọ bá Pé kó fóun ló ní ọ̀la ọ̀túnla ìgé èèyàn gbé àbùkù ló bá bọ̀. Ká tó wá sọ wípé ẹni tó ní lọ́wọ́ àhá kò ló tó wá ń tọrọ káàkiri. Ó lè bá àpọ́nlé bọ̀, iyì ló bá bọ̀. Lábẹ́ bẹ́ẹ̀, gbogbo àwa tá ń tọrọ owó káàkiri, ká gbìyànjú ká jáwọ́. Ìsìláàmù ò fẹ́ pé ká jẹ́ ní ìyẹpẹrẹ láwùjọ, ń fẹ́ mi ká jẹ́ ní iyì, ẹni àpọ́nlé. Ìjẹ́ni iyì, ìjẹ́ni àpọ́nlé wa ń kọ́, òun ni ó jẹ́ kí ó wọ Ìsìláàmù wa ní ẹ̀wù iyì, ẹ̀wù àpọ́nlé. Ká ṣọ́ra láàrin yẹn dáadáa. Tí ó bá síbẹ̀, tí àbùkù bá kàn wá, ọkàn Ìsìláàmù tá ń ṣe ni o, ṣùgbọ́n kò kan Ọlọ́run ọba. Kò yẹ kí ni? Kò kan Ọlọ́run ọba. Tí bá kàn wá, iyì kan Ìsìláàmù ni o, ó sì kàn àwọn tó jẹ́ mùsùlùmí. Ohun tí ó fà wá fún wa náà ni kíyàn ní ayọ̀ ọkàn. Ǹjẹ́ nínú àwọn àǹfààní tí ayọ̀ ọkàn máa ń mú wá ńkọ́, òun náà ni kí èèyàn máa tọrọ káàkiri. Ó sì sọ ẹ̀dẹ̀ nìyí. Yóò yẹ kí ni? Yóò sọ ẹ̀dẹ̀ kí ni? Ẹni yìí, ẹni àpẹẹrẹ láwùjọ pé ọmọkùnrin yẹn yóò ọlá ayọ̀ ọkàn. Nítorí pé ayọ̀ ọkàn náà ṣe òun ló sọ ẹ́ débi pé tá bá gbé owó olówó fún ẹ, ò ní fọwọ́ kan, ó tọ́jú ẹ dáadáa lẹ́yìn tí ń fa yìí wá. Ṣùgbọ́n á gbé fún ẹ, àyè láyọ̀ ọkàn kọ́ nítò àtowó olówó àtowó ẹni kọ́ lọ́mọ fi kàn wá àdúrà burúkú tó ń ṣe. Owó ààrẹ ẹni kò tọrọ, owó ààrẹ ẹni kò tọrọ, owó olówó yẹn má fọwọ́ kàn. Kọ́lọ́n kó dúró tì wá. Nínú àǹfààní tí wọ́n mú wá ayọ̀ ọkàn, òun náà ni taqwiyatul iman billahi subhanahu wa ta'ala. Ìláyọ̀ ọkàn máa ń jẹ́ kí ìgbàgbọ́ èèyàn sọ́ba tó dáyàn kó lágbára dáadáa, mọ́ fún lágbára dáadáa. Nítorí pé tó bá láyọ̀ ọkàn, ìtumọ̀ ẹ̀mí kí ni ó gbà fọ́lọ́run pátápátá nìyẹn. Ẹ̀mí ẹ̀ mú pọ́lọ́run ọba ò lè ṣàìdá fóun sẹ́. Gbogbo yẹn bá ń dàyàn láyé, Ọlọ́run ọba kọ́ kò sínú ẹ̀. Bá fẹ́ dà mí níṣẹ́, ìgbà tí mo wà nínú ìyẹ́ ló ti dà mí, yóò sọ mí nídàkúdà. Kì í dàyàn. Gbogbo tó lọ́run wá ṣe fún mi láyé pátá, iṣẹ́ òun ṣe débẹ̀, Ọlọ́run ní nǹkan báyìí ṣe níwọ̀n, mo sì rí nǹkan náà, Ọlọ́run lè dà mí. Ààyè o, ibi tí kí ni alqada àmọ́ súnyàdé nìyẹn. Ń pé gbàgbọ́ ọmọ lágbára sí, ọmọ súnmọ́ Ọlọ́run bá sí, confiance Ọlọ́run bá kí ọmọ lágbára sí, confiance ọmọ lágbára sí, bá sì ti ń lágbára sí ńkọ́, Ọlọ́run gan máa ń fẹ́ràn yẹn dáadáa. Ó di ẹnu Ọlọ́run fàṣílẹ̀ wọn. Àmọ́ gàrí kan sí mẹ́ta táwọn ọ̀sẹ̀ lọ́sàn yìí, wọ́n sì ní nǹkan nulẹ̀. Ju kòkòrò, ju kòkòrò, wọ́n sùn débẹ̀. Ètò wa le jù mbẹ́ ni tó ti lówó lọ́wọ́, lówó lọ́wọ́ san ni o, kó tó máa ranjú sí owó àwọn tálíkà. Tóun là ń ṣe lónìí nísìn. A fẹ́ so igi àlọ́ mú lé sí 80 000. Bó wọ́n ti lówó lọ́wọ́, kí ló tó ń dákún ṣòro àwọn èèyàn? Lé sí 100 000, 120 000. Ọdún máa láàbò wọn lọ́rùn mọ́ gbèsílé fún wọn, bá ní mo gbáṣọ kalẹ̀ fún tó ń tọ̀, òsùnmọ́ pé ń tọ̀ wọn ti jú kò ní lè kọ̀. Kí ló ní lọ́wọ́ nísìn lápèjúwe? Wọ́n ń la wàhálà sínú ìgbésí ayé ẹni, àìní ayọ̀ ọkàn ni. Kí náà ń pè ní igi? Ǹjẹ́ igi la aṣọ bí ká máa ṣọ lọ? Aṣọ dààmú. Kọ̀ lálọ̀, àmábùkù lẹ́ẹ̀kan kẹ́yìn. So igi sán lérí ìlànà Ànábì. So igi wọn bá gbọ́ tó bá ní, tí wọ́n fẹ́ ràn kán rẹ̀ lọ́wọ́, kó pe àwọn èèyàn ká jẹun, ó bù ṣe, wọ́n dìde kan máa lọ kán ṣàdúrà fún ẹ. Bí ẹ̀kan máa rẹ̀ lọ́wọ́, bí ó sì ràn lọ́wọ́ náà, wọn bá tó bá ní kó ṣe ní kó ṣe. Àsìkò Ànábì wọ́n ràn yàn lọ́wọ́, ẹlòmíràn wọn sì ràn lọ́wọ́, wọn bá wọn tó ló ṣe nǹkan, wọ́n sì dìde lẹ̀ kéwùn, àlùbáríkà lójú. Òun wọ́n ti ní lọ́wọ́. Wọ́n tó wá ń pè àwọn tálíkà sí góòlù láti ṣa ṣẹ́ńgì ọwọ́ wọn pẹ̀lú ọ̀nà ẹ̀bùrú, ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí. Aṣọ wo náà ń wọ̀ káàkiri? Ọ̀rọ̀ aṣọ ní 20 000, wọ́n ta 80 000 fáwọn èèyàn. Ìgbàgbọ́ ẹ̀ lẹ o. Gbìyànjú kó láyọ̀ ọkàn kó fi fún ìgbàgbọ́ ẹ̀ lágbára, kí confiance sọ́ba tó dẹ́ kó lè lágbára sí dáadáa. Ohun tá a fẹ́ láwùjọ wa nìyẹn.
Kọ́lọ́n kó wá ká burúkú nílẹ̀ Ọlọ́run Ọlọ́run àti ìpè méjì rẹ̀. Ǹjẹ́ ìgbàgbọ́ òun ni máa jẹ́ kó lágbára ní ara èèyàn, ìyẹn máa ń lágbára dánú ìgbàgbọ́. Tó bá sì rí bẹ́ẹ̀ fún yẹn ńkọ́, ọ̀rọ̀ inú ọkàn yóò wá sínú ìgbésí ayé yẹn àti kíni ohun tá a mọ̀ sí oríire tí eré ibú kan ní tọ́ sí yàn mọ́, torí ìgbàgbọ́ ńkọ́ òun lójú ní ìgbésí ayé. Àǹfààní tí al-yaqin àbí àǹfààní tí al-qana'at máa ń mú wá sínú ìgbésí ayé fún yàn, òun ni al-yaqin bí anna rizqa maktubun. Al-yaqin bí anna rizqa maktubun. Ì máa ń fún yàn ní àmọ̀dájú láti inú ọkàn wípé dájúdájú o, gbogbo ohun tí ń bà á ní láyé ó ti wà lákọọ́lẹ̀. Iṣẹ́ táyọ̀ kan máa ṣe nìyẹn. Gbogbo tó fẹ́ ní láyé ti wà lákọọ́lẹ̀. Àsìkò kọ̀ọ̀kan pẹ̀lú ohun tó fẹ́ tẹ̀mí lọ́wọ́ ni tí kò nílé kò ní dí, àyàfi tó bá wọ Ọlọ́run bá nìkan ṣo. Mọ́ lágbájá ó di mílíàdẹ́ láyé, Ọlọ́run mọ́ púpọ̀ fún pé àsìkò ní ó máa wò bí àṣírí ẹ̀bí bò yóò fi máa gbé fún lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Jẹ́ ayọ̀ ọkàn kọ́, ìwọ̀n tí wọ́n ń jogún fún yàn náà ni pé ìnígbàgbọ́ sàn án léyìí tó dájú láti inú ọkàn wípé dájúdájú arzikì ti tòun o, ńgbà tóun ti wà nú ìyá ti tòun náà ti kọ́ gbé nǹkan báyìí tóun fẹ́ láyé lárzikì òun yẹn. Bẹ́ẹ̀ náà sì ni Ọlọ́run bá ní kí ìyàwó àti ọkọ kan ríra wọn lẹ́yìn tán so igi, Ọlọ́run bá pa omi náà pọ̀ síbì kan, tó bá ṣàsìkò tó fẹ́ ṣe, Ọlọ́run ní kó yíra padà kó lómi kó di ẹ̀jẹ̀. Fásìkò míì bákan náà kó yíra padà kó di ẹran bá sí. Fásìkò míì bákan náà Ọlọ́run ní màláíkà kó lọ ṣàbẹ̀wò kìíní náà, wọ́n ríran gbà náà ni. Wa yu'mar bi arba'in kalimat. Màláíkà yìí báyìí nǹkan Ọlọ́run wá pa láṣẹ àwọn nǹkan mẹ́rin nǹkan mi kọ́kọ́ bí katbi rizqihi, wọn bá wọn tó fẹ́ ní láyé lárúzìkì inú ìyẹ́ ẹ̀ náà ti kọ́ ọmọdé rẹ̀ láàmú jìnnà wọn. Ìgbàgbọ́ ẹ gbọ́dọ̀ mú bẹ́ẹ̀ ní ìgbàgbọ́ tó dájú tó gbọ́dọ̀ ṣe méjì sí wípé ehun tóun fẹ́ ní lọ́wọ́ láyé lárúzìkì wọ́n ti kọ́ ńgbà tó ń wà nínú ìyá ti tòun. Kí ló wá bùkátà nísìnyí? Al-qana, ayé ọkàn kùn kò sì nígbàgbọ́ sí bẹ́ẹ̀. Tó bá ṣe ó ní pé ó ṣe ìṣẹ̀mí ìrọ̀rùn ní ìgbésí ayé ẹgbẹ́ ìdààmú máa kóra mi sí nísìnyí. Nǹkan mẹ́ta gbogbo kìíní ayé. Ẹ̀rín tí máa ń pa mí fáwọn ẹlòmíín gbà mí, ó ní òun lòun lọ̀gá òun ṣí àwọn èèyàn lápá òun fi ń ṣàwó wọn. Wọ́n ń dára ẹ láàmú lásán ni. Ọ̀ràn ló ń fà sínú ìgbésí ayé bẹ̀rẹ̀. Tó o bá gbá èèyàn láyé, tó ṣàbúrú fún èèyàn láyé sẹ́, gbogbo ohun tọ́lọ́run bá kọ mẹ́ńkọ́ fẹ́ ní láyé sẹ́, ó padà ní náà kò sí. Tiẹ̀ gbogbo ni yáyìn máa lò ṣiṣẹ́, má yà ọ̀lẹ. Ọba ti ń ṣiṣẹ́, ìwọ Ọlọ́run kọ fún ẹ yóò wá bá ẹ. Ìwọ gan tó ń rú ẹ̀kú ọ̀nà ẹ̀kọ́ lè léèyàn kan ṣọ́wá síbẹ̀ fún ẹ̀kú òun ni. Ṣiṣẹ́, tó bá ti ṣiṣẹ́, èyí tó fi ń káàkiri nú òrùn káàkiri pẹ̀lú ẹ̀kú yẹn sẹ́, ọ̀ ibi iṣẹ́ tó ń ṣe yẹn, ibẹ̀ Ọlọ́run gbé àrísìkí gbà bẹ̀. Àyè ti bi ìwà ẹbọ ìbòrìṣà fi wá àrísìkí. Èyí tó burú bí ẹlòmíì ya, ó ya hun yéye àwọn burúkú, ṣùgbọ́n lè náwó fi lọ́wọ́ rẹ̀ kò lè yé yín, ẹ̀yin tẹ́ wà nísàlẹ̀ lókè ẹ̀ kò lè yé yín, àwọn tó wà nísàlẹ̀ ó yé wọn dáadáa. Kọ́lọ́n kó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wọn. Jẹ́ eré wa ó gbọ́dọ̀ pé fún tí a ṣe. Ìyá yìí nígbàgbọ́ sí Ọlọ́run ọba ńkọ́, ihun tí ń bàjẹ́ nínú ìgbésí ayé wa ńkọ́, òun ni ó pọ̀ jù. Kọ́lọ́n kó dúró tì wá jù báyìí lọ. Ǹjẹ́ nínú tí máa ń fa tí a fi máa rí ọ̀nà àbáyọ tí a fi ń rí al-qana'a nínú ìgbésí ayé yẹn, yàní pé àwọn ọ̀nà wo nìyẹn máa ń gbà tí a fi rí qana'a ayọ̀ ọkàn nínú ìgbésí ayé yẹn?
Òun náà ni kíyàn jẹ́ nìkan tí ó máa ronú dáadáa nípa kí ni ohun tí Ọlọ́run bá ń sọ ní Al-Qur'an, èyí tí Ọlọ́run fi rán Ànábì wa Muhammad, tadabbur fi ayat al-Qur'aniyya. Bí kíyàn ronú wò nípa kí ni àyà Qur'an, wọ́n jẹ́ kíyàn láyọ̀ kan gan, láyọ̀ kan ó balẹ̀ gan. Kọ́lọ́run má ṣe ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa lẹ́ni tí ó máa bẹ́, tí ó máa kọjá ayé. Bákan náà ńkọ́, àwọn àyà tí ń sọ̀rọ̀ nípa arzikì, bá a ṣe ń wá gba nǹkan kan, kí ẹ máa dúró wo irú wò nípa ẹ̀ dáadáa. Àyà náà pọ̀ ní Qur'an, yóò sí fún àsìkò náà ti lọ. Àrí bákan náà ńkọ́, nínú àwọn ọ̀nà tí wọ́n lè gbà fún mọ́ ní ayọ̀ kan láyé, òun náà ni kí wọ́n máa wá ìdí pé kí ni ohun tó fà á gangan tọ́lọ́run fi ní kí àjùrà wà lọ láyé nínú arzikì. Náà wá díẹ̀, Ọlọ́run ò ṣe lásán. Rafa'na ba'dahum fawqa ba'din darajat liyattakhidha ba'duhum ba'dan sukhriya. Ọlọ́run fi ṣe bẹ́ẹ̀ sí, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ lásán torí nǹkan kan ní kọ́lọ́run kò dútọ́ nǹkan kan wa. Bí tá a dúró sílẹ̀ ní ìyẹn Ọlọ́run Ọlọ́run àti àìkú méjì rẹ̀ kọ́lọ́mọ lójú tiwa o. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.